Yorùbá bọ̀, wọ́n ní ìfura lóògùn àgbà. Ọmọ kékeré gan fura. Ọmọ ìgbọ́n tániyé ọmọ yìí tá ń kọ́ ó gbá ọwọ́ Portable dànù mọ́fọ́lẹ́ ń lórí. Kí ni ìtumọ̀ ẹ̀? Kí lẹ lérò pé ó ṣẹlẹ̀ ń bẹ̀ ọ́n? Ó dá o, ọ̀gbẹ́ni Bobby, ní tó ṣẹlẹ̀ rèé, ṣùgbọ́n kí n tó sọ ní tó ṣẹlẹ̀ fún ọ àti fún gbogbo àwọn èèyàn tí ń wò mí nípa ọmọ àkàndá èèyàn yìí, ẹ jẹ́ n kọ́kọ́ kí ọmọ yìí ní méje mẹ́jọ o. Ẹ̀ dàda àwúrú àwúrú yalẹ̀ yagi oko, dàda àwúrú o, n ó kì ọ́ ní méje mẹ́jọ, méje mẹ́jọ, méje mẹ́jọ. Ẹ jẹ́ n kọ́kọ́ kọrin kí ọmọ ìkórè ẹ̀ wú. Dàda ọ̀gbẹ́gúnú ọmọ pè eégúnú ọmọ pè gúnú ọmọ pè ní gbèjègbèjọ, àkàndá Elédùmarè tọwọ́ ayé ò lè kára rárá. Dàda ọ̀gbẹ́gúnú aládé orí jìnwín jìnwín, dàda àwúrú yalẹ̀, dàda àwúrú yalẹ̀.